Náà kò fẹ́ yé àwọn ọmọ Nàìjíríà mọ́, tọ́rọ̀ ọ̀hún sì ti fẹ́ máa dojúrú mọ́ wọn lọ́wọ́. Kódà tó ń kọ àwọn èèyàn lóminú pé ṣé nǹkan yóò sì yí padà lórílẹ̀‐èdè yìí, ìyún pé ṣówó epo yóò sì wálẹ̀ pẹ̀lú bí a ṣe ti ní àwọn ilé ìfọpo ìyún refineries lórílẹ̀‐èdè yìí, nípa nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ilé ìfọpo ọkùnrin tó lówó jù ní gbogbo ilẹ̀ adúláwọ̀ ní Alhaji Aliko Dangote. Ẹ rántí pé n tó ń fa ìnira sí orílẹ̀-èdè Nàìjíríà jù báyìí ìní owó ìrànwọ́ epo subsidy tí wọ́n yọ lórí epo pẹntiróòlù, èyí tó jẹ́ kówó epo náà lọ sókè láti oṣù karùn-ún ọdún tó kọjá, tó sì jẹ́ pé látìgbà náà ní ìnira ńlá ló ti gba gbogbo Nàìjíríà. Ṣùgbọ́n tó jẹ́ pé ibi tí àwọn èèyàn fi ọkàn àti ìrètí sí ni pé bí àwọn ilé ìfọpo yun refineries tó bá ti bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè yìí, tí Nàìjíríà ò lọ fọ epo níta mọ́, tó jẹ́ pé Nàìjíríà náà ti ń fọ epo, owó epo yóò wálẹ̀, èyí tí ó mú ayé rọrùn fún àwọn ọmọ Nàìjíríà. Ṣùgbọ́n nígbà tí yóò tún jẹ́ kàyéfì fáwọn èèyàn, ìní Dangote, iléeṣẹ́ ìfọpo ẹ̀ máa tún kéde ìpè òkè òkun, pàápàá lórílẹ̀‐èdè Amẹ́ríkà làwọn tún ti lọ ń kó epo wọlé báyìí o. Ńṣe ló ṣe àwọn èèyàn ní kàyéfì pé epo tó kú Nàìjíríà tí wọ́n ń wà jáde ní ilẹ̀ Niger Delta, tí wọ́n ń wà jáde ní ìpínlẹ̀ Ondo àti àwọn ilẹ̀ míì ní ilẹ̀ Ìgbò, ó ṣe wá jẹ́ pé òkè òkun tó ní Dangote ló tún ti lọ ń kó epo. Tọ́pọ̀ èèyàn sì gbàgbọ́ pé eléyìí kò lè jẹ́ kó owó epo wálẹ̀, nítorí pé owó dọ́là ni yóò tún fi lọ máa ra epo tí a ní lórílẹ̀‐èdè yìí. Èyí ni ó sì ń kọ àwọn ọmọ Nàìjíríà lóminú, tí wọ́n sọ pé ó dàpọ̀ àṣírí kan wà ń díẹ̀ tí ọ̀rọ̀ kò fẹ́ yé àwọn mọ́. Látìgbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ làwọn kan ti ránṣẹ́ síjọba àpapọ̀ pé kí wọ́n sọ̀rọ̀ lórí ní tí Dangote ń sọ, pẹ̀lú bó ṣe jẹ́ pé òkè òkun ló ti ń kó epo wọlé ládùúrú epo tó wà ní Nàìjíríà, tí ó sì jẹ́ pé ìjọba àpapọ̀ kò sọ̀rọ̀. Ṣùgbọ́n lọ́jọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí a wà yìí, tí í ṣe ọjọ́ 24 oṣù karùn-ún ọdún yìí, ní ìjọba àpapọ̀ máa sọ̀rọ̀ lórí ẹ̀ fún ìgbà àkọ́kọ́. Nígbà tó ń sọ̀rọ̀, mínísítà kékeré fọ́rọ̀ epo pẹntiróòlù lórílẹ̀‐èdè yìí, Olóyè Heineken Lokpobiri, ó jẹ́ kó di mímọ̀ o. Ó láwọn kò mọ̀ pé Dangote ó lọ ń kó epo wá láti orílẹ̀‐èdè Amẹ́ríkà tàbí látòkè òkun. Ó ní kí ni wọ́n fi Bello ṣe ń lọrin. Ó ní ládùúrú bẹ́pọ̀ ṣe pọ̀ tó Nàìjíríà, ó ní òun ò gbọ́ o, ìjọba ò sì mọ̀ pé Dangote ló ń kó epo lókè òkun. Ó wá jẹ́ kó di mímọ̀ pé nítorí ìdí èyí náà làwọn fi ń sọ pé káwọn iléeṣẹ́ epo ńláńlá táwọn fi ń bẹ̀ wọ́n ká máa wo orílẹ̀-èdè láti wá máa gbé epo jáde, láti wá máa wà jáde nínú ilẹ̀. Ó ní ìdí èyí ni ìjọba Tinubu náà tó fi ń sapá láti jẹ́ kí ó jẹ́ pé epo táwọn yóò máa rí jáde nínú ilẹ̀ Nàìjíríà, ìyẹn oil production, ó pọ̀ dáadáa, tí òfin ní di pé àwọn ilé ìfọpo tó bá wà lórílẹ̀-èdè yìí ò ní rí epo fọ̀, tí wọ́n yóò tún ṣẹ̀ṣẹ̀ máa lọ máa gbé epo wá láti òkè òkun.